A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbé èmi ọmọ yín Williams Olúwatósìn. À ń fàsìkò yìí fi sọ fún yín officially àti generally pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìyá wọn ṣaláìsí ní ọ̀sán yìí. Àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń gbé káàkiri pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kí irọ́ ni, bàbá ńlá irọ́ lẹni yẹn ń pa o. Bàbá wa, bàbá ìyá wa Chief Sunday Igboho ti kú o. Ìyá wọn ti kú, ìyá wọn ti ṣaláìsí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe àdúrà pé kọ́lọ́run jẹ́ kí màmá kó bọ́lọ́run dáadáa. Kẹ́ dẹ̀ máa bá wa ṣàdúrà fún bàbá tó tí wọ́n kú yìí náà, kó má di àkúfà pẹ̀lú ògo Ọlọ́run, kí ó níwájú má ṣíwájú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òní kò ní ẹ̀yìn òṣìwájú. Ká dúpẹ́ pọ̀ Ọlọ́run, ká wá máa fi àsìkò yìí ká máa fi tọrọ, ká máa fi bẹ Ọlọ́run wípé kọ́lọ́run wọlá ìyá yìí tí wọ́n fi wálẹ̀ sáyé lọ, kọ́lọ́run wọlá pé kọ́lọ́run wọlá nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kó bá wa jẹ́ kí Yorùbá Nation bọ́ sí ní kíákíá. Kọ́lọ́run Elédùmarè kó má jẹ́ kí iṣẹ́ tí bàbá wa Chief Sunday Igboho ṣe kó bọ́ sásán. Kọ́lọ́run Elédùmarè kó wọlá nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọ̀fọ̀ ló ṣe gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìran Yorùbá tiẹ̀ ní, gbogbo ilẹ̀ Yorùbá ni ọ̀fọ̀ ṣẹ̀ báyìí. Lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́. Kẹ́dẹ̀ tún bá wa fi, kẹ́ bá wa fàdúrà fi ránṣẹ́ sí ìyá bàbá wa, kẹ́dẹ̀ tún máa fàdúrà fi ránṣẹ́ sí bàbá wa pé lágbára Ọlọ́run, èyí tó ṣẹlẹ̀ yìí kò ní fa àkúfà sílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Èyí tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á wọlá eléyìí, kò ní jẹ́ kí iṣẹ́ tí bàbá wa Chief Sunday Igboho ṣe sílẹ̀, kọ́lọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Kọ́lọ́run á wọlá tìyá wọn tó lọ tí wọ́n fojú rí yìí, kọ́lọ́run á wọlá ẹ̀, á wọlá wípé ìyá yìí ìyá dáadáa ni wọ́n. Gbogbo bí ọmọ wọn ṣe ń ṣe Yorùbá Nation, ìyá yìí ò fọjọ́ kan ní kó jáwọ́ ń bẹ̀ rí. So ìyẹn túmọ̀ sí pé ìyá yìí jẹ́ abiyamọ tí wọ́n nífẹ̀ẹ́ gbogbo ilẹ̀ Yorùbá. So kí ẹ̀yin abiyamọ ayé kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe àdúrà sí comment section. A fẹ́ rí àdúrà yín, a sì máa jáde láti wá sọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ fún gbogbo yín. Ṣùgbọ́n àdúrà yín ni a nídìí báyìí pé kọ́lọ́run Elédùmarè kó tẹ́wọ́ gbà wọ́n, kọ́lọ́run Elédùmarè kó má jẹ́ kí iṣẹ́ tọ́mọ wọn ṣe, ìyẹn Yorùbá Nation struggle, kọ́lọ́run má jẹ́ kó já sásán, kò dẹ̀ ní já sásán lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí ẹ, kẹ́ má gbàgbé pé àdúrà yín ó ṣe kókó. Àdúrà yín, ẹ kẹ́dẹ̀ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká rọgbà yìí bàbá wa Chief Sunday Igboho, ká jẹ́ kó mọ̀ pọ̀ léèyàn, kí a jẹ́ kí wọ́n mọ̀ pé yes, káwa ọmọ Yorùbá a mọ iyì nǹkan tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pé wọ́n, ká máa bá wọn sọ̀rọ̀, kí a jẹ́ kó mọ̀ pé yes, ìyá kú ìyá kú. Ìyẹn ni kẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá ṣe. Fún ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbé voice note sọnù kiri, àkàwá mọ̀ pé ká mọ̀ pé tásìkò ẹ̀dá ò bá tó kò lè kú, torí àti rẹ́yìn kan tẹ́ ń ṣẹnu yánmayànma pẹ̀lú ògo Ọlọ́run. Bí ṣe